Listen now to what the Spirit is saying. The game of death. The game of death. The game of death. The game of death. Hush, listen now. Do you I can see what you're doing. I can tell that you're trying. I can see what you're doing. I can tell that you're trying. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ kò sí. Fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ohun àsọtẹ́lẹ̀ kì máa ń parọ́. Ìyẹn ẹ̀rọ tó bá wáìsì. Hush, listen now to what the Spirit is saying. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o.
Hello ma, ẹ káàsán ma. Yes ma. Ṣebí ológì ló ń sọ̀rọ̀? Àẹ́kújọ́ mẹ́ta ma. Ma, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀? Mami kú àbí wọ́n sick? Ẹ́ wọ́n kú kẹ̀? Ah. Máa pè yín padà mà, máa pè yín padà ń sìn, mò ń bọ̀. Yes ma, yes ma, máa pè yín padà, ẹ ṣé ma, máa pè yín padà ń sìn ma. Yes ma. Àbígbà tán kú last.
Ẹ rẹ́rìn. But mummy kò funny now. Wọ́n ní màmá yín kú. Not just anyhow person o, your mother. Ẹni tó yẹ pé òun ló da ẹ̀jẹ̀ lé yín lórí, kì í ṣe pé relative yín kan tẹ̀ mọ́ níbì kan kú. Ẹ̀dẹ̀ ń rẹ́rìn. Ah, it's not done. Ẹ ti ẹ̀ feel so bad. Ẹ ti ẹ̀ ṣáájú èèyàn.
Tí n bá jó, tí n bá gbàdùn, Ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni o.
Torí kí ni?
Ah, ṣé orí àwọn tó ń pè ìyá mi lájẹ? Wọn ò parọ́ rárá o, wọn ò jẹ̀bi o, mi dá wọn lẹ́bi. Àwa mẹ́fà níyá mi bí. Wọ́n pa wọ́n ku ẹyọ kan ni. Èmi kan ṣoṣo tí mo kù yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ààwẹ̀ àti àdúrà. Ó wá ní kí n má dunnú, ó ní kí n má gbàlù, kí n má jò. Ah, jọ kí ni kí n ṣe? Ah, àfi bẹ́ẹ̀ o. Màámi.
Listen now to what the Spirit is saying.
Wọ́n ti kọjá lọ.
Clara dà?
Mi ò mọ nǹkan tó dé bá wọn, wọ́n wà ní rúùmù grandma tó ń sunkún tó ń wà ẹkún mu bí egbére ń bẹ̀.
What kind of rubbish is this? Ṣé ó fẹ́ bá wa lẹ́kọ̀ọ́ ni àbọ̀bọ̀ yóò mọ̀ pé mo ní nǹkan ṣe lẹ́kọ̀ọ́ ni? Wàá fẹ́ Èkó jìnnà, ó mọ̀nà Èkó dáadáa, kò sí problem, yá jálẹ̀ á bá mi lẹ́kọ̀ọ́ ni.
Do you hear what the Spirit is saying? I can see what you're doing. I can tell that you're trying. I can see what you're doing. I can tell that you're trying. Tí wọ́n sí ẹ̀rẹ̀ kò sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ohun àsọfẹ́lá kì máa ń gbọ́. Ìyẹn ẹ̀rọ tó bá wá. Listen now to what the Spirit is saying.
Màámi, èmi náà máa yọ̀ ń tẹ́ ẹjẹ́ àjọ tayò o. Màámi.
O ò lè bá mi ta, ẹlòmíì bá mi ta yòyì. Sórí àsìkò tí tínú mi bá fẹ́ ṣe bí alẹ́ èdùn, jẹ́mọ̀ ohun tí ń ta o lèmi gbáyò yìí síta, ẹlòmíì bá mi ta, èmi nìkan mo ń dá nǹkan mi ta. Kódà ọfẹ́ tóbi lọ́wọ́ mi jù ẹ lọ. Ẹlòmíì bá mi ta o.
Rílẹ̀, àbá ló ṣe ń ṣe báyìí.
Àyìndé iná ìdí gbogbo nǹkan náà máa bá yín ṣe. Ẹ dáhùn. Gbẹ́sẹ̀ sókè. Ọkàn sábọ̀.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Báwo ni? Báwo ni everything? Báwo ni dé yín?
Kó tó ní bẹ̀rẹ̀ bọ̀.
Ah, mummy, ẹ ṣé ma, thank you.
Ó rẹ̀ mí.
But mummy, why now? What type of client máa ra nǹkan fún every time, every time, every time? Títí tí bá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ yín gan ẹ̀ ní fún yín, tó bá bẹ̀rẹ̀ ẹ̀ máa fún. Why now?
Ó ní kí n bọ̀ ra nǹkan yẹn bọ̀ láàárọ̀ ipò òun ní ìdẹ̀ má wọrí tó bá dọ̀la.
Ṣé wo ti ẹ̀jẹ̀ gbẹ́ ẹ̀ ni? Mummy, thank you. O ṣé, o ṣé.
Tókunbọ̀, Tókunbọ̀.
Mummy, ẹ̀wọ̀ ẹja wọlé.
Kí lẹ ṣe, kí lẹ ṣe bí ń pa mí?
Tókunbọ̀, so ìwọ ọmọ bá ṣe ń pèèyàn àbí?
Wo, má bínú, má bínú. Ó mọ̀ pé mò ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Láti bàtà ti strike by mo ò balance mọ́. Mo ẹ dúró sínú ilé yìí, mo kàn orí a lot of things lórí mi ń rò, so kò jẹ́ kí n wà ní proper mind mi láti mọ àwọn tó yẹ kí n pè, má bínú.
Ó tiẹ̀ ti sú èmi gan, kọ́ tiẹ̀ call off strike yẹn.
Àbí every time wọ́n máa ṣe meeting, we are trying to reach, we are trying to reach an agreement, we are trying to, ó ti sú mi.
Dúró náà, Tókunbọ̀, ṣé o tún ra ayò sílẹ̀ ni?
Ráyò. Ok, ṣáyò ọlọ́pọ́n.
Eléyìí, of course.
Ah, no. Ẹ̀gbọ́n mi ló gbé ní bàtà lọ sí abúlé ní yàrá grandma. Ṣé wọ́n máa ń play ni?
Mo mọ̀ play dáadáa.
Dáadáa. Àbí wọn náà mọ̀?
Èmi kẹ̀.
Ṣé wo mọ̀ play ni?
Èmi.
Kúrò fún mi kó jẹ́ play.
Èmi.
Ẹ kò wá kọ́ṣẹ́ ńgbà yẹn. Ẹ jẹ́ ká kọ́
Ẹ wọ́n máa play, èmi á máa ṣe referee yín.
Ó lè ṣe referee náà àbí?
Èmi náà tiẹ̀ dá. Ó jẹ́ wá kọ torí ọjọ́ iwájú.
Kò ní ìdìṣẹ́.
A lè sọ lè lọ sí kinní kan ní kẹwàá play ayò ọlọ́pọ́n.
Bó ṣe wù
Wọ́n lòun lè máa fi ṣe final, wọ́n fi máa mú final winner.
Kò di dandan.
Bá fọkọ̀ ẹ bá bẹ́ẹ̀.
Ọ̀nà kan ní ṣe a máa ṣe nǹkan míì.
Gbogbo nǹkan tó yẹ kó mọ̀ ṣe lélẹ̀.
A máa ṣe nǹkan míì.
Èèyàn bíi tiẹ̀ kọ́ ni wá.
Àbí Snapchat.
Kó máa ya picture, kó máa slay.
Nǹkan tó yẹ wá wọn ṣe ló máa ń pọ̀ jù náà rẹ ni.
A máa lọ ṣeré kéré. Ọ̀yá. Màá nà ẹ́ ní Wà délé o.
Máa kọ́ṣẹ́ o.
Aṣọ tiẹ̀ lé pẹ̀lú gbogbo ẹnu ẹ.
The game ṣì ń lọ náà.
Kì í ṣe pé mo cheat ẹ̀.
Yàtọ̀.
Màá nà ẹ́ wà délé o ní lè jẹun.
Ọ gbogbo ẹnu ẹ.
Kí ló dé? Mo ṣáà ṣì bẹ́tà ẹ̀.
Ọ ó mọ̀ kí mi ò mọ̀ ń pè, mo ti sọ tẹ́lẹ̀.
Tókunbọ̀.
Yá.
O ti win nìyẹn náà.
Game over nìyẹn. Game over. Mo rò pé mò ń bá ẹ ṣeré ńgbà tí mo ní.
Ó padà nù ẹ́ ṣe léṣe.
Jẹ́ kí n nu ẹlẹ́yọ̀ kan sí. Má worry. Ó jẹ́ 2-0.
Tókunbọ̀.
Kí ló ṣe?
Ó dàbí ẹni pé orí fẹ́ máa fọ́ mi.
Orí wo ló ń fọ́? Àbí torí pé ó ti nù ẹ́?
Ara yìí máa ń gbóná. Orí ti
Orí kankan ò fọ́ fílẹ̀.
Mi tẹ gẹ́tà ara mi mọ́.
Eléyìí ò ṣe orí fífọ́ o. Eléyìí ò kì í ṣe orí fífọ́.
Bóyá kí n máa lọ lẹ́gbàá ẹ̀. Ó kí ló wá sáré ṣe mí nísìnyí?
Bá kọ́ àwọn ní pé bóyá ń bọ̀.
Bóyá èmi náà máa
Bóyá kẹ́ gẹ́tò
Ìwọ tẹ̀lé sódà kọ́ sí gbogbo tí màá pé mo gbóúnjẹ kaná.
Àjọ máa lọ. Ó yá, àbí?
Pẹ̀lẹ́.
Ṣé mo máa lè gbé báàgì?
Ọ̀rẹ́ àti bàjẹ́ kílẹ̀ tó pọ̀ ṣùkà. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Ọ̀rẹ́ àti bàjẹ́. Àníkàjẹ́ kúrú kó tán. Ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́.
A gbọ́ wípé ọ̀dọ̀ ni Ọlánìkẹ́ wà ní bíbá ìlànà. Kó tó di wípé ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìdí nìyẹn tá a fi wá síbí báyìí láti wá ṣèwádìí wò, ká dẹ̀ béèrè one or two things, nǹkan tó really ṣẹlẹ̀ nígbà tó wà níbí báyìí lánàá.
Lóòótọ́ ni pé ó wá sílé ọ̀dọ̀ wa. In fact, a jọ play ayò ọlọ́pọ́n for a very long time ni.
Kò pẹ́ ló ní orí fọ́ọ̀n tóun fi máa lọlé.
And to my surprise, wọ́n pè wá láàárọ̀ yìí, wọ́n sọ pé ó ti ṣaláìsí.
Ó mà wá ga ọ. Ikú ò tiẹ̀ mọ́mọdé mọ́. Ah, kọ́lọ́n fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o.
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín lánàá yẹn kò jù báyẹn náà lọ? Ó wá síbí báyìí, ẹ dẹ̀ jọ play ayò ọlọ́pọ́n. Ó dẹ̀ lórí ń fọ̀hún, kò dẹ̀ pẹ́ ó dẹ̀ lọ. Ok, àwa máa máa lọ, but a máa tẹ̀síwájú nínú ìwádìí wa. A bá tún ní àwọn ìbéèrè míì tá a fẹ́ bi yín.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Clara lorúkọ mi.
Clara. Anyway, Yomi lorúkọ tèmi. Mo notice pé mo ní kẹ́ wọ lélẹ̀kùn ẹ fẹ́ wọnú mọ́tò, ṣé kò sí?
Mo mọ̀ pé kí n má fi tèmi disturb yín ni, and then again, ẹ mọ̀ torí condition ẹsẹ̀ mi, ẹlòmíì ojú lè máa tì pé kọjọ máa rí wa papọ̀, something like that.
Ẹ fọ́ ní sà. Ẹ bí pé ọ̀tọ̀ nìkan tèmi rò pé máa sọ. Gbogbo máa sọ̀rọ̀ pé bóyá torí àwọn guys tó wá ń ta tó máa ń gbé àwọn ọmọbìnrin tọkọ̀ máa lọ lù wọ́n ṣe nǹkan tó wù wọ́n. Bí àkọ́ tó ń bá yín lẹ́rù tẹ́lẹ̀ nìyẹn. Ẹ wá ń complain pé bí àtòrí ẹsẹ̀ yín pé ah, kí ni nǹkan tó ṣe ẹsẹ̀ yín? Ẹ wò, ṣe fẹ́ gbọ́, àbúrò tán bí lé mi gangan gangan bẹ́ẹ̀ ṣe ń rìn gangan gangan ló ń ṣe nínú family wa, òun dẹ̀ la máa ń take care jù.
Wow. Ah, well, ẹ̀yin nìyẹn ọkọ ẹlòmíì àti mú mi lọ́rẹ̀ẹ́ obìnrin gan ó lè ká tó wá sọ pé ọ̀rẹ́ ọkùnrin.
Ẹ wò, ẹ má yẹ ká máa gbọ̀rọ̀ ibẹ̀ ní ìgbàgbọ́ tí ibo níbi tẹ́ ń lọ gangan gangan?
Ẹ mo fẹ́ lọ jẹun ní eatery kan down the road.
Eatery lẹ́ ń lọ àbí? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Ẹ ṣé, thank you.
You're welcome. Clara, mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ pé I love you.
I love you.
I love you more. Màá pè tí má délé.
Má sọ fún mi pé ò wọlé o.
Babe, màmá wọlé lọ́jọ́ mi, but for today, má jẹ́ kí n wọlé.
Just call me when you get.
All right, my love. Take care of you.
Ewu kú lára ọmọ yìí, ìwọ náà máa kú ṣá, ọmọ yìí máa kú ṣá. Ikú ló ń tó tẹ̀lé ẹlẹ́yìn yìí, ikú láì náà tẹ̀lé ẹlẹ́yìn kò dá mi lóhùn. Ewu kú, ewu kú, ewu kú, ewu kú, ewu. Zọ́bọ̀ rẹ̀ ọ́, tutù ọwọ́ yín ìkùnú rẹ̀.
Is anybody home? Ní tó ṣílẹ̀kùn gbogbo ilé rẹ̀. Ta ló wà nílé? Okay, okay. Ah, ah. Ayọ̀ ọlọ́pọ̀n yìí. Ah, ah, ayọ̀ ni mo fi ṣeré lélẹ́yìí.
Ah, Yomi. Gbọ́dọ̀ lélẹ̀.
Ẹ̀jẹ̀ bí mo ti ń pariwo, ta ló wà nílé látàrọ mi lẹ́yìn bọ̀ ìgbódà mi. Mo ló wà tẹ́lẹ̀.
Ó òkè mo wà, mi ò gbọ́.
Ẹ̀dẹ̀ sílẹ̀kùn lẹ̀ kò dá bóyá sílẹ̀kùn lẹ̀ náà.
Ó ń dá mi lóhùn.
Báwo dẹ̀ ni?
Ah, ṣé ó máa yọ ọlọ́pọ́n play?
Ayọ̀ ọlọ́pọ́n. Mo mọ̀ ń play bàjẹ́ bàjẹ́. Tí mo ní àpẹ̀ lórí fóònù mi.
Ó dà. Ẹ̀bọ̀ omi rò kò lè nà mí o.
Ah, ó fẹ́ tẹ́ ọ̀n pọ̀ ọ̀tá mi ní.
Ọ̀tá ní ẹ. Ẹ kò sí wàhálà, gbé síbí.
Ó fẹ́ bá mi ta.
Ìbọ̀ta ni ẹ.
Ìyẹn náà náà ẹ̀sọ́ yà.
Ó yá. Màá fún ẹ chance, ó yá bẹ̀rẹ̀.
Ó fẹ́ tẹ́. Òun pé tí sìgìdì bá fẹ́ tẹ́, á ní kó gbé òṣojo.
Ó ti tán, nǹkan tó fẹ́ play náà ni. Ó yá.
Ká ló mọ̀ mí ni ò ní sọ pé ó fẹ́ bá mi tayò. Ọ̀tá ni mí.
Mo ń bọ̀, mo máa fi nǹkan wọ̀nyí sìn. Watch and learn. Ṣé ò ń rí? Ṣé nǹkan tó fẹ́ play ṣì wà? Mo ti win ní ẹ o. Ó jẹ́ ra give up. Ó lóun bá kọ̀ǹpútà play.
Mo máa sọ lóòótọ́ lóòótọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kò sí wàhálà.
Pẹ̀lẹ́.
A lè ṣe.
Pẹ̀lẹ́. Kí ló ń ṣe ẹ́? Ṣé kí bẹ́ẹ̀ bomi? Pẹ̀lẹ́ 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 Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Yọ̀mí, kí ló dé? Dúró, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yọ̀mí! Tókunbọ̀! Yọ̀mí, kí ló ṣẹlẹ̀ báyìí? Tókunbọ̀!
Listen up to what the people saying.
Tókunbọ̀!
Má fọwọ́ kàn mí o. Má fọwọ́ kàn mí o. Má fọwọ́ kàn mí o. Má fọwọ́ kàn mí o.
Ṣùkúrà.
Tí ò lè.
Ah, bó ni?
Kẹ́kẹ́ ni.
Ah, Ṣùkúrà, kí ni mo ṣe fún ọ? Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Orúkọ tó gbé wá fún mi, oúnjẹ tó gbé wá, ayé mélòó mo fẹ́ máa sọ fún ẹ pé oúnjẹ tó máa ń gbé wá fún mi kì í yó mi.
Tó yọnu. Eléyìí tó ò tí ì sí ló kéré. Tó fi ṣe ẹ̀nà. Ẹ́ tí fún lọ́rùn, ó sọ̀rùn gúngùn bí kò tàdá. Eléyìí ò lè yọ aláfiṣe ni ọ́.
Ah, Ṣùkúrà, ojúlówó ohun tó yónú, ojúlówó ohun tó yónú.
Ojúlówó tí ń yẹn náà, mọ́ bínú o, ara ilé mi. Ṣé gorodo ní fi bù wá ni àbí bá a ṣe à? Oríire ò dáa, ńlẹ̀ tí fún lọ́rùn, rédíò Lagos. Èmi ló mọ̀ sọ̀rọ̀ sí. Tó o bá ti lè jẹ́ gbé fájá. Bó o bá sì lè gbé fájá kó o yí dànù. Wọ́n kọ́ ló gbà mí sí bíbá yìí tó yẹ ọba àwọn.
Oúnjẹ tó tọ́ sí mi o, mo mọ̀ gbé fájájẹ o.
Àwọn aráalé rẹ̀ la já, alábùkù ni. Àwọn aráalé rẹ̀ òun la já. Bó o bá sì sọ̀rọ̀ ayé ìgbòlẹ̀ yìí ti dá padà sínú kísìnì.
Àmọ́ mọ́ mọ́ sí bẹ́ẹ̀, mọ́ sí bẹ́ẹ̀, ó dà o.
Ó rà sẹ̀, ó rórí rẹ̀, ó sorí tó ló. Ẹ̀ só máa yóò ta.
Èwo náà ayọ̀?
Ọlọ́pọ́n.
Ayọ̀ ọlọ́pọ́n. Ayọ̀ ọlọ́pọ́n. Ṣé ń
Kẹ́ni, sọ́ọ̀sì ọ̀nì, èdè ń dì ọ̀nì. Èmi ló ń bá sọ̀rọ̀ ló ń pọ́nú lá.
Ẹ ká mọ̀ ọ́nù mọ́nù ni.
Ọmọ ọ̀la mi. Oníjẹkújẹ aláṣejù ni ọ́. Èmi ló ń bá sọ̀rọ̀ ló ń pọ́nú lá. Ọ̀ọ́ tẹ̀ ẹ́, ń padà pọ́ dànù nílé. Sọ pé mi rẹ̀ ń bẹ lọ́ọ̀ mi. Nǹkan fi nǹkan sí ọkàn kù tó ọ dànù, kò sẹ́ni tí ó bí mi. Nǹkan pọ́ dànù ni. Ọ̀rà ó tọ́ sí ẹ̀. Ń bọ̀.
Mọ́ ọ lọ.
Kí n mọ̀ lọ Tó ta yàbọ̀ ọ̀tá kí n ná tẹ̀nímọ́lá.
Mọ́ ọ lọ, mọ́ ọ lọ.
Ń ra sẹ̀.
Bá bí n bá ti jẹun tán, gbé wa. Iná bíi èmi tó ṣe pé kí n tó wá máa sí gẹ̀ẹ́tì ní àyìn. Ayọ̀ ọlọ́pọ́n mò ń ta lábúlé wa.
Ayọ̀ àwọn ará ilé yín, èmi kọ́ lọ́nà.
Iná tinú tẹ̀yìn. Bó o pé ti bí wá ń nà.
Wọ́n jẹ sọ́nà bí.
Mọ̀ wo bó ṣe rí. Mọ̀ wò díẹ̀. Mọ̀ wò díẹ̀. Bá ń bomi o. Dúpẹ́.
Ó tán àbí ò tán, tó kíní tó kejì. Dàǹdàríkà ẹ̀bà làájẹ́ sùn, èyí wéfu kéré tìrọ̀ ń ta kélé pọ̀ lálámì lóló ẹ̀bà. Olóúnjẹ ẹ̀yà, mo padà jẹ gbogbo ẹ̀ mọ́ lọ́ọ̀nẹ̀. Ó ní nà iná tilétilé tẹ̀bí tara iná. Ó bọ́ lọ ẹ̀.
Bó o ṣe ń gbọ́wọ́ òun tó ń gbọ́wọ́ òun tó ń gbọ́wọ́ òun, mo mọ̀ pé òjò ló ń bọ̀.
Kí ló sọ? Gbogbo ọpọlọ rẹ àfọ̀njẹ. Ìjẹ sí o, kò tó o. Ó ra àná alájẹbọ kan. Ó tàbí ògbọ́n. Mo nà mo tún náà ara lé yín. Mo wí bẹ́ẹ̀ náà rí. Àfọ̀njẹ kò sí kankan lórí rẹ̀, ó ra nù. Kẹ́ni, ọjọ́ mọ́ sí eke. Ṣé nítorí ayò lásán? Wọ́n mọ̀ fún di lọ́lẹ̀, má lọ́lẹ̀, ọ̀dà náà ti jẹ́. Sákìrù, Sákìrù. Kò dára. Sákìrù wọn omi ìfún ọlọ́njẹ. Àdé Sákìrù, mọ̀mọ́ sí láì. Ẹgbẹ́ òkú mọ́mì, mọ́mì o. Sákìrù ni o. Ṣakiru o, àbígbò padà kú o. Ṣé bí yóò ṣe kú náà nù? Ṣakiru.
Mummy, tá bá ń sunkún, ó yẹ ká máa ríran. Ṣé ẹ̀yin ẹ̀ rí nǹkan tí mò ń rí? I think something is wrong somewhere. 'Cause lẹ́nu ìgbà wo sígbà wo? Na ẹ̀yin náà ẹ̀ wò, ọ̀rẹ́ mi kú. Boyfriend Clara, ìyẹn náà tún kú.
Ọ̀rẹ́ Clara, ìyẹn náà tún gbọ̀run lọ. Àwọn yòókù ń kú, wọ́n kàn ń kú just like that. Something is wrong somewhere. Something is just not right. Àwọn èèyàn kò lè máa kú báyìí now. Àbí?
Ṣakiru ọmọ ọlọ́mọ, ìyẹn náà kú dànù. Mommy, this thing doesn't feel right anymore. Something is definitely wrong.
I don't think there is anything wrong o. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Because every day lèèyàn ń kú. Every minute, every hour, people die. So don't let us look at it pé nítorí ó ń ṣẹlẹ̀ sí sàkání wa. Gbogbo alájẹ kú ní gbèsè. One day or the other, everybody will die.
Bó ṣe ń san gbèsè yẹn sí same time lọ́dọ̀ tiwa ló ń ṣe mí. Ah, at least wọ́n fi tọ́ba sí wọ́n ṣe ń kú papọ̀. Ẹ wo time now.
No, I don't think so. No. It's not that.
Desmond, how far now? You sure say you no wan drink this thing? Wan leave only me make I dey drink am.
Na my own babe house I dey now. Má ṣe máa fẹ́ wá.
E no matter now.
Wọ́n lálejò guy.
Ah, e no matter.
Ẹ kú jókòó. Sorry, I kept you guys waiting.
Babe. How are you?
I'm fine. Hope you're having a nice time.
Ah, sure, I'm okay.
Ṣé ẹ enjoy channel yẹn àbí kí n change ẹ fún yín?
No, it's fine.
Yeah, it's okay.
If you don't mind, bóyá ká play ayò lọ́kàn tí.
Sure,
Ayo, báwo? Ah, ah, ṣé village làwọn ẹ̀dá máa play ayo? No dey play game now.
No, the meaning.
No, we can chill out now, like go to the cinema or kako hang out. Are you okay? Uh-uh.
You know what, mo ti mọ nǹkan tó ń ṣe bọ̀bọ́ yìí. Ó ṣe ra mọ́tò kan ni, òun ló fẹ́ wẹ̀.
Oh,
Nǹkan tó fẹ́ wẹ̀ nìyẹn.
oh, really?
Òun ló fẹ́ wẹ̀.
No, Abba, no be about that one. But I no sabi play ayo, and then we no dey village now, we are civilized.
You for don't tell me.
No problem.
No. Mo just chill now.
Now you wan watch.
Ayo, báwo, abeg.
Let me check my food. Ngbà yẹn ká
Okay, yeah, mo roll am.
All right, babe, má pẹ́ jọ.
I'll be back.
Wàá sọ fún mi wàá máa wẹ mọ́tò yẹn o dẹ̀ ń ṣe ń sọ pé kinní kan no ṣe.
Eh, no, but I no really like all this kind of thing.
No ṣe no na Naija now na normal Africa.
You sabi play am?
Pa.
Eh, maybe I go learn one day, sha, but no be now.
Yeah now. I go teach you, but I go beat you before I teach you.
Abeg, mo go chill, abeg, abeg.
Ẹ wá, wèrè wo ló jẹ oúnjẹ tí mo gbé sínú kitchen?
Tókunbọ̀, ṣé mi ló ń pè ní wèrè?
Mo ti mọ̀ kó wọn náà ló máa jẹ́. Wá, kí ló ń tó fi ṣe ẹ́ ni? Ìgbà tó dé bẹ́ẹ̀ ṣe ó rí sticker orúkọ ẹ̀ lórí oúnjẹ ni, àbí ṣé mo sọ fún ẹ pé mo sọ oúnjẹ fún ẹ ni?
Ṣé èmi ló ń pè ní wèrè? Tókunbọ̀, ṣó realize pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ṣá?
Lọ́jọ́ wo? How many years ló fi jù mí lọ?
2 years yẹn ìwọ lọ́ra lọ́jà bóyá ọ̀tà ń bẹ̀.
2 years, that's 90 years. Yes, wọ́n ń tà lọ́jà tó pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n mo fẹ́ wá kìlọ̀ ara ẹ̀ fún ẹ ni o. Ṣé o mọ̀ pé jẹ́jẹ́ mi mo sọ oúnjẹ tó lọ jẹ́? Má tẹ̀ o. Ṣé o mọ̀ pé o ti ń tẹ́ gbogbo òṣì pẹ̀lú mi mo ti ń kígbe má tẹ̀ o.
Jẹ́ kí n sọ̀kan fún ẹ. Kókó jábẹ́ lẹ́nu ilé kálukú ló ń ṣe tiẹ̀. Ṣé tiẹ̀ lọ́tọ̀ọ̀jọ̀ tó yọ lọ.
Èmi ló ń pè kékeré kékeré ṣe tiẹ̀ lọ́tọ̀. Jọ́tọ̀ lọ́lọ́ ṣe mo ṣe tèmi mọ́ tiẹ̀ tẹ́lẹ̀ ni. Ìwọ kọ́ ló máa tẹ̀lé mi tó máa ṣe pamúrẹ́gẹ́tì tó máa tẹ̀lé mi tó máa embarrass mi kiri kiri kí ni gbogbo kí ló fò ṣe kankan jábélé? Ta ló ń pèrè fún?
Nísìrò Tókunbọ̀, tí bá dákẹ́ fún ẹ̀kọ́ ṣe torí pé mo gàn mí ò ń ṣàrìndì. Tókunbọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Ọjọ́ kan dẹ̀ máa wà nílé tí máa nà ẹ́. Kí ló pa ẹ́ lẹ́rìn?
Jọ́tọ̀ lọ́lọ́ tó bá náà yọ̀dà. Pẹ̀lẹ́sẹ̀ wo? Lẹ́sẹ̀ kan tó manage ló tún fẹ́ fi máa nà mí.
Tókunbọ̀, ṣé torí ẹsẹ̀ rẹ̀? Ẹsẹ̀ rẹ̀ ó wà òkè máa fi gbá ẹ̀ dànù.
Àní ẹ̀ ló ṣe ìjọba tó tẹ́. Pẹ̀lú sáà pẹ̀lú wẹ̀rẹ̀ sọ́hun ẹsẹ̀ kan tó máa ti dá méjì ẹ̀kan tó kù sí ọlọ́mọdé kò parí ìrìnàjò sórí wheelchair. Mo wá kìlọ̀ rẹ̀ fún ẹni gbogbo òṣì tó jẹ́ tí máa lọ ẹsẹ̀ kan tó kù tí máa fi ju ẹ dànù wàá mọ ibi tára ẹ̀ kù sí tó bá tún ti bí ẹ dà jẹ́ kí n rọ́wọ́ ẹ̀ ló ń jẹ mi wàá regret.
Love me. See, today is all about you, it's all for you. Like everything tó yẹ kí n ṣe lénìí mo ti cancel ẹ̀. Pé mo fẹ́ spend gbogbo èní pẹ̀lú ẹ. Ṣé o mọ̀ pé òun complain pé mi ò ní time, mi ò ráyè ẹ. You understand? Èní yìí ìwọ ló ní. Àbí wetin I tell you inside car?
Yeah, that's right.
Èní yìí mo ti sọ fóun gan pé kó fi gbogbo nǹkan tó bá ń ṣe lẹ̀ lénìí. Everywhere tó bá fẹ́ lọ. Bó jẹ́ club ni o, bó jẹ́ ká lọ sí eatery, rest, anywhere.
I like my gbé mọ́ra, my gbé mọ́ra.
Kò ṣe gbé mọ́ra now.
Actually, okay, thank you. But the thing is, mo dey feel like pé kí n jáde lénìí. Ọkùnrin kan wà nílé, kákan máa chill.
Why?
Mo bóyá any other day ṣá. Ẹ ká play ayò.
Alright. That's what you want. Ó tẹ̀ tí ń sọ̀rọ̀ àyè ti pẹ́. It's time to whip you, baby.
Says who? Mo ń play gan. Má lọ wá o.
Ah, yeah.
Mo ń play ayò gan.
Really, yeah?
Kí ló fa ariwo?
You and your sister.
Please, can we not just go there? I don't want to talk about it.
Alright.
Thank you.
Hello? Oh, ẹ káàsán sá o. Ah, yeah, ó wà ń bí. Ah, Desmond. Ah, pastor ń pè yín.
Hello, sir. I call you daddy. Wow. Mi gan ò mọ̀. Inú mọ́tò ló máa fẹ́ wà nìyẹn. Ah, ah, ṣé mi ò lè wá lọ́la, daddy? Okay, sir. Okay, màá tó dọ́dọ̀ yín, sir.
Ẹ fẹ́ máa play fún mi, ẹ ń ṣe sàṣà, so mo ní cascope.
Hey, no, you can check the call log.
Who called you?
Pastor ni.
Pastor ló call ẹ.
It's not something pé máa pẹ́ mi ò mọ̀ nǹkan tó fẹ́ rí mi fún. Let me just get there. Tí n bá ti gbọ́ nǹkan tó fẹ́ sọ, èmi àti a máa sáré ṣe bọ̀ padà.
Ẹ jẹ́ ká kọ́kọ́ parí ayò náà.
We can skip this and
Oh, no. Mo kò à ní pẹ́ now. You'll be done very soon and mo máa lọ.
Ẹ kì í sáré nù ẹ̀ padà. Gba fóònù ẹ.
Wà á sáré nù ẹ̀.
Pastor mà ló tún pè yín. I never pick am. Pastor ló pè yín.
Hello, sir. Kí n má parọ́, daddy o. Mi ò tí ì bọ̀, mo ṣe wà ń bí. Okay, sir. All right, sir. Ẹ máa rí mi sìn, sir. Mo ti fi nǹkan tí mo ṣe lẹ̀ báyìí, sir. Babe, like this man has never been this serious.
Yeah.
Like, kàn pè mí kàn sọ̀rọ̀ báyìí. And so let me just go kí n lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ. I'll be back shortly. For him to call back again pé ó urgent, understand? I just have to go, okay? Hmm?
Okay.
I'll be back soon.
Má pè mí tó bá débẹ̀.
Yeah, sure. Yeah, sure. Oh, this one.
I thought I was going to spend the day with you.
I know too. I thought I was going to spend it with you too.
Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà, arógbàṣọ má balẹ̀.
Mr. Desmond, Ọlọ́run ní kẹ́ tètè kúrò níbi tẹ́ wà yẹn o. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tá a lérò bá ṣẹlẹ̀ o.
Kọ́tà lérò.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣe fi hàn mí nìyẹn.
Ok, màá dúpẹ́ pé nǹkan burúkú ò ṣẹlẹ̀. But ìgbà wo lẹ ní a máa bẹ̀rẹ̀ gbélé ìgbà yìí?
Bó bá ti yá, a lè bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀rẹ́ mi, òun ò ní bínú sí mi ni ẹ́. Má bínú pé mi ò wá sí ibi ìkómọ ẹ̀. Òkè tí bí ni kò jẹ́ kárí tọ̀hún jọ, má bínú ṣùgbọ́n.
Mi ò bínú o, àmọ́ kò ṣe ọ̀rẹ́ ẹ̀kọ́ má wá síbi ìnáwó mi. Àti ẹ̀gbọ́n kò send owó, but Yorùbá ní pé owó fún ni kò tó èèyàn, ó dùn mí gan o.
Má bínú, má bínú, wípé lè wọ̀n mí náà kí n má yọ síbi ìkómọ ẹ̀.
Mo ti gbọ́ ọmọ náà mú jáde tí wájú wá kí ẹ báyẹn sí.
Ṣé fine boy, ó jọ ẹbí ẹ̀ kò pọ̀ látẹnu ẹ̀ báyìí.
Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ náà, bàbá ẹ̀ ló jókòó fi pupa jẹ mí.
Ṣé ò bínú sí mi mọ́?
Mi ò bínú o.
Tó bá ti mọ̀ pé ò bínú mọ́, ṣó máa jẹun?
Kí ló mọ̀ pé mi ò bínú mọ́ sí, máa jẹ rice.
Ṣùkúrà!
Ó lè kọ́ bísí
Bẹ́ẹ̀, òbí sí kí ló ń ṣe? Ṣùkúrà!
No!
Bọ̀bọ̀.
Mọ́. Ọmọbìnrin. Mi ò sí tòsí.
Mi ò lè sí tòsí, ò sí tòsí láyé tí. Jọ, èmi ti rice fọ́rọ̀ tèmi, ó fẹ́ jẹ rice.
Èwo nu wọn? Ẹ máa ń ṣèyàn gan lè yín ìyẹn ń try. Kì í sì pọ̀.
Ṣùkúrà lọ lọ, nǹkan tá à ń sìn lè wà ní lọ lọ.
Ẹ kì í ṣe bọ́ òun ní ìbéèrè ní sáwọn ni ó jẹ́ àbọ̀mọ̀ ọwọ́ wọn.
Mi ò má wọlé, ṣáà lọ sí rice.
Ẹ má bínú o. Ráìsì.
Bread. Mo ọ̀rẹ́ mi pẹ̀lẹ́ nǹkan tá à ń sìn lè wà ní. Ẹ̀hẹ́n, kó tó ṣe ọ̀bọ̀ ibẹ̀ tẹ̀lé mọ̀ kó máa pẹ́, jẹ́ káwa máa ṣeré ọwọ́ náà, àbó máa yọ̀ ta. Àbó ò mọ̀ ta.
Yorùbá wo ni onímọ̀ Bí àyè síbí ìbájáde.
Gẹ́gẹ́ ó yá jẹ́ ìlú ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ìyá nífẹ̀ẹ́ mi, àwọn àròjù yín ni. Mo ti di big boy o. Nífẹ̀ẹ́ mi. Ẹ fẹ́ tayò, ẹ jẹ́ ẹ bá tiẹ̀ máa bá ṣe.
Kí n tẹ̀lé farabalẹ̀ náà gẹ̀yẹ́ dáadáa. Báyọ̀ síbí ìbàjẹ́ play.
Ojú ẹ̀yìn méjì ló máa ṣe. Òun ni mo ti ń nu ẹ̀yìn. Ṣé òun kọ́ mo ti ń nu ẹ̀yìn? Ó yá, ó yá, ó yá. Ebi mo ṣe ń nu ẹ̀.
Ó dẹ̀ láìpẹ́ ojú mi. Èmi láìpẹ́ ojú mi.
Don't mind her.
Ah, ẹ jẹ́ bá mú tíṣù.
Mi ò bá jèbù rẹ̀ nítorí àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Ọmọ aládé ládé ládé, aláàfin òládé adé aládìkù lágbà fáláàfin. Ọmọ aládé tí ń fàdé rẹ̀ ra iye mi o.
Mo wí fún ọ, bó bá ilé pa mí láyò ò lè pọ̀ rẹ̀ mi. Ó yá.
Ìdí fojú rẹ̀ rí, tí fojú rẹ̀ rí. Ìpàdé lómi jẹ́ ní ọ̀rẹ́ mi, èmi mọ̀ ni, èmi Sukura bẹ̀bẹ̀. Àbẹ̀bẹ̀ o, àbẹ̀bẹ̀ o, àbẹ̀bẹ̀ o, àbẹ̀bẹ̀ bàbá.
Kí ni sẹ́yìn méjèèjì? Kí ni sẹ́yìn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayọ̀ ni? Ẹ fara burúkú balẹ̀.
Tàmí tàmí takọ́ta ní ààyè iná tán ó lọ lè yín lọ rè pàwọn olórí ẹbí yín wá yín tún náà mọ́ nìkan ni tọ́nà nù ọ̀nà àná. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Mọ́jà mi jẹ, mọ́jà mi jẹ, ọ̀rẹ́ mi, mọ́jà mi jẹ, ọ̀rẹ́ mi, gbà lọ, gbà lọ, ìyọ̀lẹ́ fún mi.
Àǹtí Clara, àbẹ́ tayò.
Òṣìṣẹ́ tán.
Ìsìn ṣe báwọn o, mo kàn wí pé kákan sáré ṣeré ọwọ́ díẹ̀ náà ni, abẹ́ ẹ̀ta.
Wàá rẹ̀ mí. Wàá jẹ́ yẹn.
Ẹ sì á ná mi, kẹ sáré ná mi bíi tí bó bíi tí bá iná ọ̀hún tayò gan. Ẹ wà ná mi, ẹ mọ̀ tọ́ra yín.
Wàá jẹ́ ìyàtọ̀ wáyé wá jẹ.
Ní kí ni? Síbi ìtànà àbíbí tèmi, ìfẹ́ lu yín pa.
Ó dáa.
Ẹ má mọ̀ dánù. Mi ò mọ̀ fẹ́ kí yàn mọ̀ dán. Tọ́lá kó jẹ́ yìí mi o. Àwọn tó dánú ń jọ́ kìíní àná, lúlù yìí ni.
Ẹnu ẹ pọ̀. Ah, mo dẹ̀ máa nù ẹ́ lẹ́yìn tó jẹ́ pé tó má wẹ̀rí.
Yóò ṣojú èmi àti yín ní lúlù tí ń fi ti yín ṣe. Wọ́n mọ́ dàbí ìgbà tí ń yájú ni.
Ó dáa.
Ṣé kọ̀kọ́ ta àbí kọ̀kọ́ ta? Kó mọ́ dàbí ìyànjẹ ni o.
Ló bá tán kò jù bẹ́ẹ̀ lọ.
Àtẹ̀yẹ ayò mi mọ́kànjú. Ẹ mọ́kànjú o, ẹ mọ́kànjú o, ẹ mọ́dì mọ́kànjú ọlẹ́, ẹ mọ́kànjú o. Àní ẹ mọ̀ mọ̀ yájú sí mi o.
Ẹnu ẹ pọ̀, ó ti tó.
Ní ti bẹ́ẹ̀, ẹ rí. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi kéékèèké. Àìkàn lẹ́nu. Ń pa yín láyò lẹ́nu. Ẹ dààmú.
Ẹnu ẹ pọ̀ tá.
Wọ́n là á dà yìí, ẹ mọ́kànjú. Ń pé bọ̀nù. Ẹ dààmú lẹ́nu ń pé bọ̀nù. Mo jẹ́.
Beginner's luck nìyẹn, má wọrí.
Ń pé bọ̀nù.
Mo ń bọ̀ wá tẹ́.
Ní kí n bìgín.
Mo fẹ́ ta ná. Òun nìyẹn.
Ǹda. Bí n bá ti lóun dà ẹ́ lóun rèé. Mo dé tán. Ẹ̀yin, kí lẹ tà? Séyìn ò ní. Séyìn ò ní. Ọmọ wo nǹkan.
Mo dẹ̀ ta kó tó máa ta.
Ló bá tán, òpè burúkú. Ṣọlá bọ́ tó máa lọ fọ̀n kíchìn. Ire o.
Ẹ mọ̀ jẹ́.
O làbọ̀ tó fẹ́ fọ̀n kíchìn. Gbé kíní jẹ́rẹ́ ẹnu òṣì ló ní òun ló ń ta kíní kan. Bóyá nìkan tó lọ kà school nìyẹn, òun graduate.
Wọ́n wáyé ojú eléyìí ni òjé kó mọ́ dàbí ìgbà tí ń bá yájú sí yín ló jẹ́ jẹ yín.
Bẹ́ẹ̀ ni. Káyọ̀ lójó.
Mo máa ń ná wọn ṣeré lábá wa ni ló pé jẹ́yìn ni o.
Bẹ́ẹ̀ ni. Ó sọ bẹ́ẹ̀. Kókó wọ́n ṣí géètì fún wọn. Ẹ káàbọ̀, ẹ wo àríwá eléyìí ó jọ wá lójú.
Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́,
Nǹkan tàbí eléyìí.
Wọ́n kọ ìwé sílẹ̀ níbẹ̀ yẹn.
ọ̀rẹ́ á ti bàjẹ́.
Wọ́n fi ìwé sílẹ̀.
Okay, let me have that.
Kílẹ̀ tó pòṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́,
Bring the
No, bring it.
ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́.
John.
Àníkàjì kúrú kó tán, ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́.
Ilé ayé ti sú mi ló jẹ́ kí n.
Kòkòrò tí jẹ́ fún ìdí ẹ̀fọ́ ló ń gbẹ. Àfàkókò nílẹ̀ díẹ̀ sí, tí fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Àti kò jébó ló ṣàlọ́wọ́, ó kù bàbá ńlá ẹni tí ó bọ̀.
Okay. Okay. Ẹ jẹ́ ká.
Kí ilẹ̀ tó kọ̀ ṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti wà destroyed, ọ̀rẹ́ á ti spoil.
Ẹ jẹ́.
Kílẹ̀ tó pọ̀ ṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́, àní ọ̀rẹ́ á ti wà destroyed.
Ó bá fún mi gan. Because ọmọ tí wọn ò fìyà jẹ, tí kò dẹ̀ sí àwọ̀ ìyà kankan lára ẹ̀, why tó ṣe máa dédé decide pé òun fẹ́ commit suicide?
Ọ̀rọ̀ yẹn gan lèmi gan rò látàárọ̀. Gbogbo bí mo ṣe dúró síbẹ̀ yẹn, mo kàn ń rò lọ̀rọ̀ bọ̀ ni pé kí ló lè máa ṣẹlẹ̀. Bọ̀ nǹkan tó kàn ń bá fún èmi ni wípé bó ti fẹ́ máa kọ́ mọ̀ jù nílé yìí, àfi bí ẹni pé léyìí nìkan ló wà ní area yìí ni. Ó tiẹ̀ sú èmi.
Yeah, you're right. Ó ti ń common jù. Ó ti ń common jù. Let's go.
Kílẹ̀ tó pọ̀ ṣìkà, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́, ọ̀rẹ́ á ti bàjẹ́.
Desmond, kí ló ń ṣẹlẹ̀ náà? Ah, mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó sọ̀rọ̀ Tòkunbọ̀ mọ́ láti gbàtà tí lọ sọ́dọ̀ pastor yẹn. Kí ló ń really happen? Sọ fún mi náà.
See, you dey fuck up. Like, oh, yeah, ó máa fuck up. See, ìwọ náà sọ́nsìn pé àjọ dọ́dọ̀ pastor ni. Tó bá jẹ́ pé ò sí ń bẹ̀, mi ò ní hold against ẹ, bó àjọ lọ ní. Ó dẹ̀ gbọ́ tí pastor sọ pé kí n sá fún bẹ̀ yẹn, kí n má dé bẹ̀ yẹn mọ́. Dé kí mo fẹ́ lọ wá ń bẹ̀? Nígbà tí èèyàn Ọlọ́run sọ pé kí n sá bì kan, I won't die there. Ṣé mo fẹ́ kú síbẹ̀ ni?
Well, mi sọ pé kò lọ kú síbẹ̀, but I mean, nǹkan tí mo kàn sọ ni pé relationship 4 years. O kò fẹ́ throw away relationship 4 years just like that, man. I feel it's not done. I feel you should at least just do something about it. Like, just do something.
Do something like what?
I don't know. I'm lost. I'm just saying. I'm just trying to.
No, help me out there. Do something like kí n kú síbẹ̀.
Ọlọ́run lè jẹ́ kí anybody wá kú. Sẹ́yìn kò sí kú lójú anybody wá bọ̀.
Guy. That's not why we are here, jàre.
Yeah, I understand, but well.
Desmond, má dá lóhùn. Ṣé o rò pé tí pásítọ̀ bá sọ fún mi nísìnyí bí mo lọ sọ́dọ̀ pásítọ̀ kan wọ́n sọ fún mi pé kí n má fẹ́ mọ́? Even though candidate for 10 years, wàláì mo lè fẹ́.
Ah, babe, má gbìn ẹ̀wà, èwo ni
Exactly.
I'm sorry, but it's the truth.
èwo ni ọmọ kò sí pásítọ̀ ní wàá kí mi àti ẹ má fẹ́ra wa. Ah, kí ló ń ṣe ẹ́? Ah, bọ́lá tó ní mo ní ná sórí ẹ̀, kí ló ń ṣe ẹ́?
Ó tọ̀rọ̀ ni, ó tọ̀rọ̀ ni ká má sọ ohun. Na it's the truth.
Má fẹ́ra o.
I'm serious, I'm for real.
Ah, ah.
Desmond, ìwọ ọmọ ní balẹ̀ jọjà rẹ̀. You know what I'm talking about? This is my girlfriend here. This girl right here. Hey girl. I'm talking to you. Listen to me. Mo ń bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Yes, Shako. Meet Desmond, my bad. I didn't introduce guys. Desmond, meet Buki. Buki Desmond. Oluwabukolami. She's single to stupor. Oh, single on one boyfriend.
Hold on, hold on. Ṣó single ni àbò ń wá boyfriend àbí méjèèjì?
Both of them. Girl, trust me. He's well to do. He's cute. He's handsome. You know what I'm talking about. He's going to take care of you. Show fellow Gucci. Bitch, please, what's that? Drop it. I'm serious. No, no, no. I'm serious. That's what I need you guys to talk. Sort things out. I need to get over with your relationship stuff. You know, you have to start something new. You know what I'm talking about.
Anywhere to juju.
What you mean to do? He will take care of you. Don't you want to look? What? Don't suffer at me, me. Be like me, girl. You know what I'm saying?
Desmond, the ball is in your court.
I can't do this anymore. I am practically tired. Kí ni gbogbo eléyìí now? Kí ni gbogbo eléyìí now? Ah, àti pé àwọn máa disgrace me, máa embarrass me kiri everywhere. Àwọn ọmọ mi gbà mí tó bá dé nìkan dúró sílé, irọ́ ni wọ́n ní dúró sílé, wọ́n máa ṣe one legged kiri. Ó ní sí tó ti fi tí wọ́n kó bá mi every time. We can't just keep going like this. Ó affect me, ó affect life mi, even relationship mi. Now boyfriend mi mo ti ń call ẹ̀, kò pick call mi. Ó ń try láti sọ fún mi pé kí n fóun ní space. Ẹ̀dẹ̀ tí mọ̀ pé tọkùnrin bá ti sọ pé kó fún mi ní space, fún mi ní space, kò fẹ́ ṣe mọ́ nìyẹn. Ó tún ti fẹ́ break up. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo dẹ̀ mọ̀ pé torí Clara ni. Ó máa rò pé bóyá ní problem ní family wa ni, bóyá tèmi àti ẹ̀ bá bí wọn, bóyá ẹsẹ̀ ọmọ wa máa rí bẹ́ẹ̀ yẹn, which is not making sense. Kò make sense now.
Tókunbọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní Clara. Ah, abúlé la lọ. Ah, ìtàn tó gbọ́n rí máa sọ fún ẹ lẹ́nu. Abúlé ni èmi àti bàbá ẹ̀ gbé Clara lọ ní kékeré. Kò sí nǹkan kan tó ṣe Clara nígbà tá a lọ sábúlé. She was normal like you. A lọ sábúlé, a dé padà. Ní Clara ṣe àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ owó ni èmi àti bàbá ẹ̀ ná lórí àìsàn yìí. Ibi tó pàpà já sí, òun náà lọ̀rọ̀ ẹsẹ̀ yìí. Òun ni wọ́n wá sọ bí ẹni pé kọlọ́run forúkẹ́ máa bẹ́ ẹbí tó wà o. Bíbí Clara bá yẹrẹ. A ò ní jẹ́ kí n bá ra ròkọ ẹgbẹ́ ẹ̀ ní Clara.
Clara, ọ̀ya kò yìí. Báyìí báyìí. Ọ̀ya kò yùn, ọjà yùn ni. Kò yìí. Ọ̀ya tún bẹ̀rẹ̀ sí ká. Ọ̀ya tún kò yùn, o tún ta nù. O tún jẹ́ yùn nù. Wọ́n ti ta yùn. Ọ̀ya kò yìí. Kò fòdù lẹ̀. Ọ̀ya o ti jẹ́ yùn nù. Wọ́n ti ta nù. Ọ̀ya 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 ọ̀ya. Wọ́n ṣe tayò téèyàn fi jẹnu ọ̀kárí.
Ṣé mo ti wá sùn tí mo wá sweat tó yìí? So, watch and learn. Mummy, má bínú. You know, but like, you can pé done ní me at this.
Mi tiẹ̀ ṣe mọ́. Mi ta mọ́, mi ta mọ́, mi ta mọ́, wò páàkì ẹ̀. Mo lọ jẹun.
Ah ah, kí ló dé? Mo ṣì lè nà yín díẹ̀ sí.
Ah, ó ṣe, ó ṣe. Ṣé bó ti win by àbí?
Mummy, mummy.
Ó ṣe, palẹ̀ mọ́, palẹ̀ mọ́. A ní kó palẹ̀ mọ́, ó ṣe. Ṣe bó ṣáà ti win mi, kò sí wàhálà.
Hey, mummy, mummy.
Kọ́nù sí ìdáyọ̀ ìjábọ̀ o.
Ẹ máa máa.
Wọ́n ti mọ̀, mo lọ jẹun.
Okay, mo ń bọ̀, máa bá yín.
All right then.
Tókunbọ̀, wo, èmi mọ̀ dájú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ayò ọlọ́pọ́n tàǹtà yìí ló jẹ́ kó máa ṣẹlẹ̀. Nítorí pé gbogbo ìgbà tá a bá play ayò yìí, tí n bá sùn, tí mi ò kí ń lálàá rí ìyá àgbà, wọ́n máa kọ́ mi bí mo ṣe máa tayò.
Báwo lẹ kàn ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Bó sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ òun mọ́gbọ́n dání. Ẹ̀yin náà, ọ̀rọ̀ tẹ́ sọ ṣó connect? Wọ́n ní kàn ṣẹlẹ̀ láyọ̀ ayọ̀ ọlọ́pọ́n tó yẹ pé àwọn èèyàn kàn máa fi entertain ara wọn, kàn máa fi play games, wọ́n fi ṣe kò connect now.
Tókunbọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Ìyá àgbà máa ń yọ sí mi lójú oorun, wọ́n dẹ̀ máa ń fi dá mi lójú pé kò sí ẹni tó lè bá mi tayò tó máa nà mí.
Desmond, ó ga ọ. Ọ̀rẹ́ Tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Ó tọ́pẹ́.
Ah, ó Tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ká ní kò ń ṣe pásítọ̀ tó bí ẹ lọ́jọ́ yẹn, wọ́n náà bá máa play ayò yẹn.
I tell you, I tell you.
Ṣó mọ èèyàn tó kú lórí ọ̀rọ̀ ayò ìsílẹ̀ bèbè?
Excuse me. Ah, ilé babe mi báwo? Wà á ní ṣo mọ èèyàn tó kú sílé babe yẹn?
Well, babe ẹ náà ṣì ni.
No, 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 don't give me that. O tún fẹ́ sọ òun sọ ń wájú tiẹ̀. Báwo lè fẹ́ kó e feel?
Well, you can understand now. Okay, now let me say she's your ex. I think that sounds better, abi? Abi?
No, ex me, whatever. It's just that. See, yeah.
Tó mi ò ní bá yín argue, kò sí problem. Tó bá lè yẹ pé ayọ̀ ọlọ́pọ́n ló wá sí mind yín, bóyá ká kúkú gbé dànù ká lọ jù síbì kan.
Ibẹ̀ ń sá lọ. Sọ́kẹ́ nínú. Ìwọ̀ ẹ̀ ń sá lọ. Mo ní kò lẹ̀ ń sá lọ. Jẹ́jẹ́ mi mo sì jókòó. Ẹ̀yin lẹ tẹ ọ̀ká mi nírùmọ́lẹ̀ o. Níjọ́ tẹ́ ti ṣí mi ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Tó ń pè ló ń jẹ́ o. Àjẹ́ nìyá mi. Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà. Arúgbàṣọ
Ẹ wo, ìgbàkigbà tẹ́ bá ń tayò yìí, ọ̀tá gbọ́dọ̀ wà, òpè sì gbọ́dọ̀ kú.
Ìyá àgbà, màámi, ewojú wa. Ṣé bẹ́yìn làgbà kan àgbà kan tí ò gbọ́dọ̀ bínú? Ọmọ aládé ládé ládé, àsùnkúngbàdé, Aláàfin ọ̀ládé adé aládìkú lágbà fàlàáfin. Ọmọládé tí ń fadé rẹ̀ rà. Màmí, ewojú ọmọ yìí.
Ẹ wá gbọ́ o, láàárín òní síjọ́ kẹta ẹ gbọ́dọ̀ má tayò yìí, bí bẹ́ẹ̀ kọ́ gọ́ngọ́ sọ.
Ẹ mọ̀ lọ́lọ́, Tókunbọ̀, má ṣe má ṣe má bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n
Má ṣe!
Ẹ lọ pé ká play pé bí yóò máa play bẹ́ẹ̀ máa kú ẹ̀ lọ́wọ́ ẹ̀mí tó máa play ká kú ká ní gbogbo everything ẹ dìde.
Like she went through a lot. You understand? Ó kọ̀, ó dùn mí gan. Ó dùn mí, like ó dùn mí. Ah, no, no, no. Ó jí ọmọ yẹn jìyà. Ah, no, no, no. Ó dùn mí gan. Ọmọ yẹn jìyà.
Wait, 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 wait. Baby, what are you talking about here? Kí ló kàn ẹ́ pẹ̀lú ó jìyà or not? Kí ni títí ẹ gangan gangan bẹ̀?
No, no. What I'm just trying to say ni pé màmá ọmọ yìí kú. You understand? She lost a lot of close people. Yeah, like kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ náà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí wá ní big deal? Kí ni ṣé òun nìkan mọ́mí ẹ̀ máa kọ́kọ́ kú ni? Kí ni big deal gangan? Ó ti gbàgbé wípé títẹ̀yàn kan ò bá bàjẹ́, tẹ́nìkan ò ní dání.
Okay, what you're trying to say is tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ò bá ṣẹlẹ̀, o ò ní meet mi.
Mi ò mọ̀.
Okay, babes. Okay. Why you sounding like you're jealous? Somebody's jealous. Right now. The last time, but one time I come out fed Desmond, pé Desmond I told you that shit, you know what I'm saying? Come on, spoil it. I want from Galadima. You know, he was acting like he wasn't interested no. All of a sudden, you're all mushy mushy, you're all jealous. Don't tell me to shush. Don't do that. No, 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 no. No ways. And now she's jealous. Thank me later, babes.
Àjẹ́ nìyá mi.
Ó yà àbí mi gan, ó yà. Ah! Mo wà náà máa kú last last, mo káká kò ṣe máa Máa wà live náà, ó yẹ jẹ́ ká play kínní.
Àjẹ́ nìyá mi. Iye mi ò, iye mi ò sí nílé, iye mi ń bọ̀ lọ́nà. Arógbàṣọ má balẹ̀, àfikún tó ta yín, àfọ̀yọ́mọ tuntun rẹ̀ fún, àfọmọ́rí ọdọ́rin mú, iye mi ò.
Ẹ play, àbọ̀ ìṣe wá ń gbọ̀n báyìí. Ah, from life and death, eléyìí máa ń smart ni ẹ máa ṣe bí.
Má ṣe nìkankan tó súnmọ́ mi, ayé ta mọ́ tí yẹ.
Mélòó lẹ kó?
Ìyá mi.
Ẹ má ṣe lè kéré bí báyìí o.
Ṣe bẹ́yìn làgbà fún àgbà kò tí ò gbọ́dọ̀ bínú. Ìyá mi ò bá jẹ̀bù rẹ̀ nítorí àgbà tí ò bínú lọmọ
Mélòó lẹ tún kó yẹn?
Ọmọ aládé ládé ládé, aláàfin ò ládé adé aládìkú lágbà.
Ìgbà tí ìmọ̀ bẹ̀rẹ̀ ń play ayò báyìí, ẹ̀ ń play ayò báyìí lẹ́yìn.
Kí ni mo sọ fún yín ẹ̀yin ọmọ yìí? Pé ẹnìkan gbọ́dọ̀ jẹ́ ọ̀tá, ẹnìkan gbọ́dọ̀ jẹ́ òpè. Ah! Tí mo sì kìlọ̀ fún yín, tí mo kìlọ̀ fún yín.
Ó yẹ sọ, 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 sọ.
Iye mi ò, iye mi ò sí nílé, iye mi bọ̀ lọ́nà. Arógbàṣọ má balẹ̀, àfikún ló ta yín, àfọ̀yọ́mọ tuntun rẹ̀ fún, àfọmọ́rí ọdọ́rin mú, iye mi ò. Ayé yé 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 o, ayé má ṣe mí má ṣe nìkankan tó súnmọ́ mi, ayé ta mọ́ tí yẹ. Ìyá mi, olókìkí òru, ṣe bẹ́yìn làgbà fún àgbà kò tí ò gbọ́dọ̀ bínú. Ìyá mi ò bá jẹ́.
Mo fi ọwọ́ sẹ́yìn fún ẹni. Because you're my sister and I love you. Pẹ̀lú gbogbo nǹkan tó bá ṣe fún mi. I love you so much. I love you so much. I love you. I love you. I'm sorry. I'm sorry. Kí ló ṣe? Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!
We should actually toast to being alive.
Yeah. Toast to good life.
Yeah.
Good life, long life. Woo!
Yeah, so àmì o, àmì, ìyẹn ló important, ìyẹn ló important.
Àmì o, That is important.
Yeah.
Má worry, má fún ẹ̀ náà, tọ́jú ẹ̀.
Kílẹ̀ tó kò ṣìkà, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́. Kílẹ̀ tó kò ṣìkà, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́, ọ̀rẹ́ àti bàjẹ́. Àníkàjẹ kúrú kó tán, ẹ̀yin tó ń gbọ́ rẹ̀ sáwọ́. Kòkòrò tí jẹ fún ìdí ẹ̀fọ́ ló ń gbẹ. Àfàkókò nílẹ̀dí ẹ̀sìn tí fúnni lóko ìdí àpẹ̀rọ. Àti kò jébó ló ṣàlọ́wọ́, òkú bàbá ńlá ẹni tí ó bọ̀. Kí ilẹ̀ tó kò ṣìkà, òrèrè àti bàjẹ́, òrèrè àti wà destroyed, òrèrè àti spoiled. Kílẹ̀ tó pọ̀ ṣìkà, òrèrè àti bàjẹ́, àní òrèrè àti wà destroyed, òrèrè àti spoiled. After the sun comes the rain. After the dark clouds come the silver lining. After tears come joy. After the sorrow comes happiness. Listen up to what the Spirit is saying. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o. Máa fọwọ́ kàn mí o.